Tó bá jẹ́ pé Ugbómòkun níbẹ̀ yẹn ń jẹ́ tí kì í ṣe Ifẹ̀, ó ṣe jẹ́ wípé àwọn Ifẹ̀ Tógò tán ti lọ ti pẹ́, tán sì ń sọ the same tongue pẹ̀lú àwọn tá a wá láti Ondo State. Lady kan, fídíò ẹ lọ káàkiri báyìí, ẹ lọ gbọ́ Yorùbá tó ń sọ. Mo gbọ́ Yorùbá yẹn dáadáa torí pé ó jọ èdè tèmi sọ, jọ Ìkálẹ̀, ọjọ́ Oǹdó, jọ Làjẹ. Àwọn tó kúrò ń Fẹ̀ tí wọ́n lọ dá Ifẹ̀ Àtàpàmẹ̀ ní Togo, wọ́n ṣe jí pé Ifẹ̀ náà fún orúkọ ìlú wọn táwọn fún ní Ugbómòkun. Ẹ máa gbọ́ lọ. Àwọn tó kúrò ń Fẹ̀, àwọn àpọ̀tọ̀ tá lọ sí Ifẹ̀ Ọ̀màlà, tí wọ́n lọ sẹ́tù sí Ifẹ̀ Ọ̀màlà, wọn ò ṣe pé ní Ugbómòkun Ọ̀màlà, tá pé ní Ifẹ̀. Àwọn Ifẹ̀ Olúkọ̀tún kọ́ àbí Ifẹ̀ Abẹ́júlóko tó wà ní Kogi.
Arábìnrin tẹ́ ń wò lójú móhùnmáwòrán yìí, ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, ó tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ nípa ìlú Ilé-Ifẹ̀, ìlú Ọ̀yọ́ àti àwọn ẹ̀yà Yorùbá kan tí wọ́n wà ní Ìlàjẹ, ìyẹn àwọn Ùgbò, pàápàá jùlọ nípa bí ọba Akínrùntán Ọbátẹ́rù, ìyẹn ọba Olúgbò ti ilẹ̀ Ùgbò, bí òun náà ṣe ń sọ wípé òun ni olórí aládé nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàárọ̀ oòjíire, torí pé àwọn bàbá àwọn náà nílé Ifẹ̀, tí ó sì jẹ́ wípé kò sí ọba kankan nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàárọ̀ oòjíire, tí ó tún lè sọ wípé òun ni olórí ọba o ní ilẹ̀ káàárọ̀ oòjíire o, tó yàtọ̀ sí òun tóun jẹ́ ọba Olúgbò ti ilẹ̀ Ùgbò. Ǹjẹ́ bò ló ṣe wá jẹ́? Báwo ni àwọn Ìlàjẹ tí wọ́n ń pera wọn ní Ùgbò, báwo ni wọ́n sì jẹ́ nílé Ifẹ̀? Nǹkan tí obìnrin tẹ́ ń wò ní arábìnrin tẹ́ ń wò lójú móhùnmáwòrán yìí, àwọn nǹkan tó mẹ́nu bà nìyẹn nínú fídíò yìí tí mo sì fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́, kẹ́ ẹ jẹ́ ká jọ wò ó láti bẹ̀rẹ̀ títí dé parí. Ìpele méjì ló pín fọ́nrán ọ̀hún sí, màá sì mú méjèèjì wá fún yín kó lè bá yé yín. Ọ̀tọ̀ọ̀tọ̀ ló ṣe fídíò yẹn, ṣùgbọ́n màá papọ̀ kí àlàyé tó ṣe àti àwọn àkàwé tó ṣe àti àwọn ẹ̀rí tó mú wá kó lè bá yé yín, kó lè bá yé gbogbo wa. Ẹ jẹ́ á gbọ́, ẹ jẹ́ ká jọ wò ó ohun tí arábìnrin yìí sọ.
Mo lè máa fi Gẹ̀ẹ́sì díẹ̀díẹ̀ sí o, ṣùgbọ́n Yorùbá ní í fi ṣe ìsì mọ̀ bóyá yóò pé sí ìpele ìpele, bóyá ó sì máa tó ìpele mẹ́ta mẹ́rin. Ara àtànfẹ̀ tí mi ò sọ ni mo fẹ́ sọ, nítorí wípé yàtọ̀ sí Ọ̀yọ́, kì í ṣọ̀yọ́ nìkan ni ó máa ń sọ̀rọ̀ àjùra wa lọ, àjùra wa lọ nílẹ̀ Yorùbá láàrin àwọn ọba tá máa ń dárúgúdù yẹn lẹ̀. Àtìgbà tí bàbá Akínrùntán kábíyèsí tó ti débẹ̀, àwọn náà wọ́n máa ń sọ àwọn nǹkan kan náà tó jẹ́ wípé ó máa ń dá confusion lẹ̀. Mo rántí pé some time ago wọ́n sọ ọ̀rọ̀ kan tí olórí ilé àwọn Lúyàrè, because àwọn Ògbò tó wà nílàjẹ yẹn, àwọn tó wọ́n sì ṣẹ́kù sífẹ̀. Bẹ́ẹ̀ ni ilé wọn wà ń fẹ̀, community wọn sì wà ń fẹ̀, wọ́n sì ṣẹ́kù síbẹ̀. Olúyàrè náà máa ń pè wọ́n, Olúyàrè. Ọba àwọn Olúyàrè yẹn, ṣé ọba Lẹ̀sùn náà pè ní àbí ọba ìzí ọba Lẹ̀sùn àbí ọba Lọ̀ràn, ìkan nínú wọn, is either of the two. Ó wá pé Olúgbò, ó call it to order, ó sọ fún wípé báwo ló ṣe máa sọ pé òun jẹ́ olórí gbogbo Yorùbá nígbà tóun wà ńbẹ̀, òun tóun jẹ́ olórí ilé wọn, olórí ilé Ọ̀rànfẹ̀, tóun sì wà ńbẹ̀. Kí lélẹ̀ túmọ̀ sí? Ó túmọ̀ sí wípé Olúgbò fúnra ẹ̀, Olúgbò, ilé wọn nífẹ̀ẹ́, ọba tó wà lórí ilé wọn fẹ̀, Olúgbò lè sọ pé òun ju ẹni yẹn lọ, nítorí pé ẹni yẹn láṣojú Ọ̀rànfẹ̀ house nífẹ̀ẹ́. Bí family Ọ̀rànmíyàn náà ṣe ní, wọ́n ṣe Ọ̀rànmíyàn house wà ń fẹ̀, gbogbo wọn náà wà ń bẹ̀. Ó ní brother mi kan lórí bíbá ọmọ làjẹ́ ní, mo rò pé ó máa ń ṣe agbẹnusọ fún àwọn Ògbò. Mo láti block ẹ̀ lánàá torí wípé kéde, I couldn't stomach the nonsense he was trying. Ó bẹ̀rẹ̀ sí tag mi, after tag mi tó 10 times. Tí tó bá dẹ̀ ti tag mi, tí mo ń bá sọ̀rọ̀ tùbí nùbí tí ọmọ ìyá kan náà, Á dẹ̀ máa sọ fún mi pé onírọ́ lèmi, èmi ń pa irọ́. Ọọ̀ni of Ifẹ̀ tí wọ́n sanwó fún wa. Ìgbà tó yá, mo block ẹ̀ dànù. Kílẹ̀ tí mo block ẹ̀ dànù, mo ti sọ fún mo ní èmi tí mo wà ń bí, èmi ò ń sọ history for Odù Ifá alone bí àwọn babaláwo ṣe máa ń ṣe. I tell academic history, and in academic history we do ethnography. À á lọ káàkiri, à á gba oríṣiríṣi versions of history, à á wá wò ó síra, à á wá reconstruct the plot. That's how academic history is done. And in that academic history, tí èèyàn kan bá gbé níbì kan tó jẹ́ pé ibẹ̀ náà ti bí, ibẹ̀ ló dàgbà sí, nǹkan tó bá sọ nípa ẹni yẹn níbẹ̀, ó máa ń take precedence. And that's why when it comes to the history of Ife and the history of the Yoruba people and their origin, Ife oral traditions takes precedence over other traditions. Whether Samuel Johnson or whatever you call the person who has written a book, Ife oral traditions take precedence over whatever those people have written. Bí history ṣe wà nìyẹn. Ṣé ẹ wá rí Olúgbò tó wà ń bẹ̀ tó ń sọ pé òun ni ọba gbogbo ilẹ̀, òun ni head king ilẹ̀ Yorùbá? Ó ń fọwọ́ bo ìtàn bí ìtàn ṣe wà ní. Ṣé ẹ rí ní wọ́n wá sọ pé Ugbómòkun ní Ilé Ifẹ̀ ń jẹ́, pé kì í ṣe Ilé Ifẹ̀, pé Ugbómòkun ni, pé ẹ àwọn ní aboriginals Ifẹ̀, àwọn ní ilé, àwọn ní ọ̀hún. That's not true. Tó bá wá láti Ùgbò tó jọmọ̀ làjẹ́, kò nǹkan tó sọ yẹn ò ṣe òótọ́, kò ṣòótọ́. Ẹ̀yin kọ́ ni aborigine, ẹ̀yin nìkan kọ́ ni aborigines Ifẹ̀. Ẹni tó bá ń sọ ìtàn bẹ́ẹ̀ yẹn ò mọ bí Ifẹ̀ tó ṣe rí láti bẹ̀rẹ̀. According to Ozan, I have forgotten the year the man, this man, this book, Ozan, but it's in the article I posted yesterday about who Oduduwa was or who he is. That Ozan, is an archaeologist. According to him, Ife began to emerge as settlements in 350 BC. And over time, the settlements in Ife and around Ife increased. And I think from oral traditions of Ife, tèmi gbọ́ látẹnu bàbá Akíṣọ̀wọ́n, mẹ́rin ni wọ́n fi bẹ̀rẹ̀, mẹ́rin ni wọ́n tẹ́lẹ̀. From four, they started breaking up or becoming bigger and bigger until tán di 13. They even later became 16. Later became 16. Now, in the oral traditions of Ife, ẹ máa gbọ́ èlú méje Ifẹ̀ mẹ́fà. Tí àwọn Ògbó bá ń claim pé àwọn náà wọ́n ní Ifẹ̀, Ugbómòkun níbẹ̀ ń jẹ́ tẹ́lẹ̀, kìnìkan kìnìkan, àwọn wà ní èlú mẹ́fà, èlú méje, àwọn ló ní Ifẹ̀ mẹ́fà. That's number one. Number two, Ùgbò tẹ́lẹ̀ ń jẹ́, Ùgbò tẹ́lẹ̀ ń jẹ́, Ùgbò is from Ùgbò. Dáwọn sọ pé nǹkan Ìgbòòrò is another word, is a synonym of Ife. Ife is a synonym of Ife. Ife has always existed. We have Ife Òòdáyé, Ife Òòyè, Òòtúfẹ̀, Ife Àtàpàmẹ̀. Tó bá jẹ́ pé Ugbómòkun níbẹ̀ yẹn ń jẹ́ tí kì í ṣe Ifẹ̀, ó ṣe jẹ́ wípé àwọn Ifẹ̀ Tógò tán ti lọ ti pẹ́, tán sì ń sọ the same tongue pẹ̀lú àwọn tá a wá láti Ondo State. Lady kan, fídíò ẹ lọ káàkiri báyìí, ẹ lọ gbọ́ Yorùbá tó ń sọ. Mo gbọ́ Yorùbá yẹn dáadáa torí pé ó jọ èdè tèmi sọ, jọ Ìkálẹ̀, ọjọ́ Oǹdó, jọ Làjẹ. Àwọn tó kúrò ń Fẹ̀ tí wọ́n lọ dá Ifẹ̀ Àtàpàmẹ̀ ní Tógò, wọ́n ṣe jí pé Ifẹ̀ náà fún orúkọ ìlú wọn táwọn fún ní Gbómòkun. Ẹ máa gbọ́ lọ. Àwọn tó kúrò ń Fẹ̀, àwọn àpọ̀tọ̀ tá lọ sí Ifẹ̀ Ọ̀màlà, tí wọ́n lọ settle sí Ifẹ̀ Ọ̀màlà, wọn ò ṣe pé ní Ugbómòkun Ọ̀màlà, tá pé ní Ifẹ̀. Àwọn Ifẹ̀ Olúkọ̀tún kọ́, àbí Ifẹ̀ Abẹ́júlóko tó wà ní Kogi? Ifẹ̀, Ifẹ̀, gbogbo ibi tí àwọn ará Ifẹ̀ lọ láti Ifẹ̀ ni wọ́n mú orúkọ Ifẹ̀ lọ. Èyí ṣe wá ń sọ wípé Ugbómòkun ló wà ń bẹ̀ tẹ́lẹ̀, pé kìíní kí lélẹ̀ túmọ̀ sí?
Community kan nínú àwọn communities tó wà ní ancient Ifẹ̀ ni wọ́n ń jẹ́ Ùgbò. Ẹ jẹ́
Ifẹ̀ tá à ń sọ lọ nípa ti Olúgbò tó ń sọ pé òun ni overall king, òun ni the best king, òun ni lóyún kó yẹ kóun jẹ́ head king ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ó rí bẹ́ẹ̀? Tó sọ wípé àwọn Ùgbò ní aborigines Ifẹ̀, wọ́n gbàfẹ́ lọ́wọ́ wọn ni. Ǹjẹ́ ó rí bẹ́ẹ̀? Ẹ jẹ́ á tẹ̀síwájú. Nínú fọ́nrán tí mo ṣe kẹ́yìn, mo sọ wípé tó bá yẹ pé Ùgbò Ugbómòkun nìkan lorúkọ tí ìlú yẹn ń jẹ́ kó tó di pé kínní, gbogbo àwọn tó jáde níbẹ̀, Ùgbò ló yẹ kán sọ gbogbo ibi tán lọ. Ó ṣe jẹ́ pé Ifẹ̀ ni gbogbo wọn sọ ibi tán lọ? Ibi tẹ́ ẹ ti máa mọ̀ wípé kínní yẹn ò true nìyẹn, kò ń ṣòótọ́. A section of ìlú yẹn ni ó jẹ́ Ùgbò, ibẹ̀ làwọn Ùgbò yẹn tán settle sí. Archaeology dẹ̀ prove ẹ̀. Now, in my last video I mentioned Ozan. Now, ẹ jẹ́ ká tẹ̀síwájú lónìí, because nǹkan tó máa ń sọ fún wa ni wípé, ah, Odùduwà àlejò ni, visitor wọn ni, this one and that one. Ìgbà tó dé ní nǹkan tó ṣẹlẹ̀ nífẹ̀ẹ́ tó dìjà tí wọ́n fi lé àwọn kan jáde, táwọn kan fi ṣe kínní, ìgbà yẹn ló ṣẹlẹ̀. Ṣé lóòótọ́ ni? Kì í ṣòótọ́. Ṣé ẹ rí conflict tí wọ́n ló ṣẹlẹ̀, ìdàrúdàpọ̀ tó ló ṣẹlẹ̀ tí Odùduwà fi padà jẹ Ọlọ́fin Ifẹ̀, tó fi padà jẹ́, kì í ṣòun ló dálẹ̀. Ǹjẹ́ ẹ gbọ́ mi? Kì í ṣòun ló dá sílẹ̀. Ìjà yẹn ti wà nílẹ̀ kó tó di pé àwọn kan lọ pé Léèrè Ọlá wá. Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ rí Ọ̀rànfẹ̀ onílé iná tí wọ́n lòun ló dá Ilé Ifẹ̀ sílẹ̀, tó dá Ifẹ̀ yẹn lẹ̀, ìlú yẹn, Ilé Ifẹ̀? Mo ti clarify pé Ilé Ifẹ̀ ó yàtọ̀, because ní belief àwọn ará Ifẹ̀, gbogbo ìlú tí káàárọ̀ òjíire ni wọ́n máa ń pè ní Ilẹ̀ Ifẹ̀ láyé àtijọ́. Ibẹ̀ ni ibi tí Ifẹ̀ tàn dé ní ibi tí ọmọ Yorùbá bá ti wà, Ilẹ̀ Ifẹ̀ ni. Ṣùgbọ́n the particular city tá à ń pè ní Ilé Ifẹ̀ yẹn, Ọ̀rànfẹ̀ náà ló dá a lẹ̀. Àwọn ọmọ ẹ̀ ni wọ́n wá ń jẹ olórí gbogbo àwọn communities yẹn. Ibì kan, part kan ni wọ́n wà ń bẹ̀. Tẹ́ bá wo write up kan tí mo post, tí mo ní mo copy látọ̀dọ̀ ọ̀rẹ́ mi kan tó ń jẹ́ Ọ̀làbọ́lá, ẹ̀ kà níbẹ̀ pé oníkálukú wà láyé ara ẹ̀ ní ilẹ̀ Ifẹ̀. Oníkálukú wà láyé ara ẹ̀ ní, kì í ṣojú kan gbogbo wọn wà. Ùgbò ló wá wà ní, ó dàbí pé bóyá táwọn pé nǹkan wà láàrin méjì tó ṣe wà nìyẹn. Ọ̀dọ́ tí wọ́n yẹn ni wọ́n ń pè ní Ùgbò. Ọ̀dọ́ tí wọ́n yẹn, kì í ṣe gbogbo ibi tí àwọn other communities yẹn wà ló jẹ́ Ùgbò. Kì í ṣe gbogbo àwọn other communities yẹn ni wọ́n ń jẹ́ Ùgbò. Ṣé àwọn Ùgbò yìí, àwọn ni wọ́n wá jẹ́ ọmọ tó jẹ́ descendant Ọ̀rànfẹ̀ onílé iná ló ń rule over wọn. Àwọn ọmọ descendant ló máa ń rule over wọn. Wọ́n ló wá dìgbà kan kó tó di pé Lérè Ọlá alias Odùduwà wá, kó tó wá di pé ó wá yẹn, ó yẹ kí ìkan nínú wọn ó jẹ olórí gbogbo àwọn ọba yẹn, because it was a confederacy. Wọ́n wá máa yan èèyàn kan tá jẹ́ olórí everybody. Àwọn ará Ifẹ̀, àwọn communities tó kù wá láwọn ò fẹ́ ẹni yẹn, káwọn ò fẹ́. Bí lára àwọn communities yẹn, àwọn kan mọ̀ ṣe ní òkè ẹjẹ́ a lọ wáyàn míì in one of the ancient ruling dynasty Ifẹ̀. Ṣé àga ti sọ rí pé about 97 kings tó ti jẹ́ Ifẹ̀ kó tó di pé Odùduwà dé, the Odùduwà dynasty started, pé kán lọ wá lára àwọn tó ti jẹ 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 Ifẹ̀ tẹ́lẹ̀ tán ti rule, kán lọ wá lára èèyàn bẹ́ẹ̀ yẹn pé kó wá ṣe. Ṣùgbọ́n kó tó di pé wọ́n lọ wá ẹni yẹn, Ọbàtálá tán pè ní ọba Ògbò lénìí, ṣé lóòótọ́ ará Ògbò ni Ọbàtálá? Òun ṣe ará Ògbò. Ìdẹ̀ta ní ti community Ọbàtálá, Ìdẹ̀ta. Torí conflict yẹn ni wọ́n ṣe lọ pé Ọbàtálá wá, tó jẹ́ òun ló dàgbà jù láàrin gbogbo àwọn àgbààgbà, àwọn ọba, àwọn ọba ọba ọba, àwọn communities wọ̀nyẹn. Wọ́n lọ pè wá ní pé kó wá jẹ́ place holder, kó wà lórí àwọn Ògbò community yẹn, kó jẹ́ place holder nítorí ìjà tó ń ṣẹlẹ̀. Làwọn kan bá lọ pé Léèrè Ọlá wá. Ní Léèrè Ọlá wá, ìgbà tó dé ló jẹ́ wípé àwọn tó lọ pè wá, wọ́n wà lẹ́yìn Léèrè Ọlá yẹn.
Àwọn tó kù wọ́n wà lẹ́yìn Ọbàtálá. Bó ṣe wá di gbọ́nmi ti bí conflict tó ti wà lẹ́yìn, bó ṣe wá escalate nìyẹn, wá di gbọ́nmi sí omi òtó, tó fi jẹ́ wípé nígbà tí wọ́n ja ìjà yẹn, àwọn tó tẹ̀lé Lérè Ọlá, ọwọ́ wọn ju ti àwọn tó wà lẹ́yìn Ọbàtálá lọ. Bó ṣe jẹ́ wípé àwọn tí Ọbàtálá, wọ́n lé wọn kúrò ńfẹ̀ nìyẹn, they went on exile. Ọbàtálá àti àwọn Ògbò, wọ́n wá lọ dá ibì kan lẹ̀ tí wọ́n pè ní Ìdẹ̀ta Oko. Kì í ṣe Ìdẹ̀ta community tọ́bàtálá ti wá tó jó lórí wọn o. Wọ́n wá lọ Ìdẹ̀ta Oko, ó wá jẹ́ inú igbó. Odùduwà wá, wọ́n wá fi Odùduwà, wọ́n sọ ọ́ di Odùduwà, wá settle sí ibi tán pè ní Ìdí Òdì Ọ̀la nífẹ̀ẹ́. Ìdíó community yẹn ní community ní ilé Odùduwà, òní house Odùduwà Ifẹ̀ láì Ìdíó. So Ìdíó yẹn wá ní Léèrè Ọlá yẹn wá settle, ló ti wá ń ṣe Ọlọ́fìn lórí Ifẹ̀. Ló ṣe wá di, ó wá unite gbogbo àwọn communities yẹn, ó unite wọn into one Ifẹ̀, and that was how the Oduduwan dynasty started. Ìgbà tó dẹ̀ unite wọn tán, wọ́n build the wall around this. It started a lot of infrastructure work. In fact, the infrastructure tó bẹ̀rẹ̀ tí Lúwo Gbàgídá tó padà wá dá sí gbogbo ẹ̀, tó jẹ́ pé wọ́n náà expand tán, bẹ̀ sí fi port shed pave Ifẹ̀. It started with Léèrè Ọlá. Òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ tó ní ká bẹ̀rẹ̀ sí kọ́ odi yí Ifẹ̀ ká kí wọ́n bá lè wà lójú kan náà, kan parapọ̀ sójú kan náà. Ibi tí Odùduwà dynasty yẹn tó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Now, that Odùduwà dynasty, nǹkan tó obtain tẹ́lẹ̀, ó wà a bit different, ó yàtọ̀ pátápátá díẹ̀ sí nǹkan tó wá ń ṣẹlẹ̀ ní Odùduwà dynasty yẹn, nítorí pé oníkálukú ló wà ní community tiẹ̀ tẹ́lẹ̀. Wọ́n kàn léèyàn kan tó jẹ́ olórí, tó jẹ́ pé òun ló máa ń ṣe prime, àwọn olóyìnbó máa ń pè ní primus inter pares. Nǹkan tó jẹ́ nìyẹn, because it was a confederacy. Ṣùgbọ́n àgbà tí Odùduwà débẹ̀, ó unite gbogbo wọn into one single Ifẹ̀. Ó dẹ̀ wá form dynasty, ó wá di Ọ̀rọ̀nẹ́ lé wọn lórí, Ọlọ́fin Olúfẹ̀. Bó ṣe bẹ̀rẹ̀ Odùduwà dynasty nìyẹn. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ wá rí àwọn Ògbò, àwọn faction ti Ọbàtálá yẹn, they later came back to Ifẹ̀. Wọ́n padà wá sífẹ̀ nígbà tí smallpox tó ṣọ̀pọ̀nná tó bẹ̀rẹ̀ níbi tí wọ́n wà nínú igbó ni àwọn Ifẹ̀ bá gbà wọ́n padà. Ọlọ́fìn Odùduwà himself, ó gbà wọ́n, kàn pè wọ́n padà, wọ́n reunite. Àwọn kan wá wà nínú wọn tí wọ́n kọ̀, tí wọ́n padà wá sífẹ̀. Àwọn ni wọ́n wà ní Ùgbò lónìí, wọ́n wà ní Ùgbò Ìlàjẹ lónìí, tí wọ́n wá ń claim pé àwọn ló yẹ káwọn jẹ́ ọba Ifẹ̀. Ìbéèrè ni wípé, ṣé bí àwọn ará yín tó kù ti padà sífẹ̀, kí ló tẹ̀yìn ò padà? Àwọn náà sọ pé àwọn ò padà. Àwọn yẹn ni wọ́n bẹ̀rẹ̀ sí padà kógun ja Ifẹ̀ láyé ìgbà Mọ́remí. Wọ́n dẹ̀ ti ń kógun yẹn ja Ifẹ̀ kó tó di pé Mọ́remí náà dé. A máa sọ̀rọ̀ ní lọ́jọ́ míì.
Ẹni tó lò ó ló lè ròyìn. Tèrè bá dèrè lọ́dọ̀ àkọsábò.